Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọ̀kọ́lọ́mọ ní wọn bí Kúdí Ájà Kúdí gba. Why you go to POP? Ṣé Kúdí ló wá bá mi ni àbí Alidaya ṣó sick ni? Igbó tó ń tà fún ẹ o. Ó ní àwọn èèyàn Ọ̀kọ́lọ́mọ ló kó wá. So POP kọ́, plaster of Paris ni. Ọ̀kọ́lọ́mọ ní Kúdí wọn bí ẹ dá. Ó ní ìwé yẹn, ó ní o gbọ́dọ̀ parí ẹ̀ ni. Ó tún ń sọ̀rọ̀ authoritatively, ó tún ń sọ̀rọ̀ authoritatively pé ìwé yẹn o gbọ́dọ̀ parí ẹ̀ ni. Ah, Ọ̀kọ́lọ́mọ, àbá tó ṣe fún ẹ ó gbóná o. Anyway, ẹ yá máa gbọ́ lọ́jà rẹ̀.
Ni mo ti kọ́kọ́ takú lẹ́nu ọ̀nà nígbà táwọn gbé mi lọ tó park, tó gbá mi lójú lọ́jọ́ tí mo ní mi ní tẹ̀lé ẹ, tó ní wọn ò bí mi dá. Oníkúdí wàá ṣèwé yìí tán, tí mi bá ṣe wàá pa mí. Mo dẹ̀ ti wá ready, mo ti ready nǹkan tó bá máa dá. Ọ̀kọ́lọ́mọ, I'm not going anywhere with you. Tó bá fẹ́ fẹ́ mi, kò ṣe má jẹ́ kó bèsì lórí nǹkan tájọ ní. Ó wá sọ pé èmi ń lo power fún wọ pé nítorí pé mo ní nǹkan. Tó bá yẹ pé mo lo power, ìwọ àtàwọn ọmọ ẹ, mi ì tí ì ní gbéwèé ẹ̀ wọlé láyé. O tún ń parọ́ pé kíní kan kíní kan. Ṣebí ṣe ló ní kí wọ́n adopt àwọn ọmọ yẹn tí mo ní ó ti tó tún ní kí wọ́n bẹ́ẹ̀ lọ mú ìrádà wá Nàìjíríà. Mo ní wọ́n níyà tó ní lọ́ọ̀yà kúkú, lọ́ọ̀yà òdòkú o, ló ní èmi ní kí n sanwó tó máa fi fáìlì fún wọn tí mo ní láyé. Ìyá yìí máa pọ̀ kẹ́. Ọ̀kọ́lọ́mọ, o ti mess up. Àbí tó o sọ pé mi ní depression? Ṣo mọ̀ pé o sọ lójú dọ́tọ̀ tó yìí ń gbà yẹn, ó ní mi ò ní depression. The only thing, nígbà tá a pàdé, mo wà lórí wheelchair, ẹni tí mo dẹ̀ ń fẹ́ ó rò bí mi ò ní kúrò ńbẹ̀. Yes, mo rí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn dẹ̀ wà. Ìwọ náà need help mi because àwọn ọmọ yẹn sick the point of death. Tó bá ṣe Ọlọ́run àti ìgbìyànjú mi, o rò bí oyin máa rí kọ̀yúmù yẹn léni. Mo dúpẹ́ kó tẹ̀ jẹ́ pé Ọlọ́run kó jẹ́ pé kọ̀yúmù yẹn nìkan ni mo wá ṣe nínú ìgbésí ayé ẹ̀ tí mo tọ́mọ yẹn ò fi ní kú. Mo dúpẹ́ pé mo ṣe. Ìwọ wá ń sọ ìwọ pàdé mi, èmi ti wọ depression. Ọlọ́run á dá fún ẹ, Ọ̀kọ́lọ́mọ. Lóòótọ́ náà, àwọn olórí burúkú, àwọn má ṣàǹfààní tó fún ẹ ní nọ́mbà mi, which is àǹtí Rísí, àwọn aṣenibánidárò àti chairman, àwọn tó fún ẹ nọ́mbà mi nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ n pàdé irú ẹ̀. Tí n bá pàdé ẹnu, wàláì mi ò lè fẹ́. Kì í ṣe pé mi ò fáyìn o. Ṣé mo kò ti sọ pé mo darúgbó? Mo dẹ̀ ní gbogbo àwọn tó ń fẹ́ látòkè délẹ̀. Wàláì, Ọ̀kọ́lọ́mọ, kì í ṣe tẹnu, kì í tètè bẹ̀lẹ̀. You don't withstand my standard. Ṣé tí ká sọ̀rọ̀ ni gbogbo àwọn òyìnbó wèrè má tún máa sọ fún ẹ pé báyìí báyìí báyìí, wàá tún ní kí n fẹ́. Mo gbà ẹ́ pẹ̀lú ṣòro ẹ.
Ah, Ajakudi. So ẹ Ajakudi máa ń correct òyìnbó yẹn. Ah, tójú ti ní ni wọ́n mọ ọkọ lọ́mọ yìí o. Wàá tún ní rárá. Ah, èmi náà máa ń sọ wá ní kí ló dé táyà Kúdí òun control ọmọ àbúrò mi yìí? Ẹ mo ní control. Correct ọmọ àbúrò mi yìí. Ah, adójútì ni ní ẹ̀ ọ̀kan lọ́mọ. Àṣé wọ́n máa ń kọ́ ẹnu ilé, wàá tún jáde, wàá tún máa sọ òyìnbó bú. Ókè, ẹ jẹ́ káwa máa gbọ́rọ̀ lọ.
Mo dúró tán, kò sí nǹkan táwọn èèyàn máa sọ. Màá máa pòwe fún wọn pé if you love me, you love my dog. Ọ̀kọ́lọ́mọ, wàá tún sọ̀rọ̀ sí mi ṣákáṣáká. Ó mà láwọn àwọn voice note lọ́wọ́, gbogbo àwọn ọ̀rọ̀ kò bá kùn wẹ̀. Mélòó ni mo fẹ́ sọ? Mélòó ni mo fẹ́ rò? Mi ò ń lògùn blood pressure tẹ́lẹ̀. Àwọn wàhálà ẹ̀ tó gbé sí mi lágbádá, wàá tún máa gbé obìnrin.
Ńgbà tó ń jẹ́ kó wọ plane ní Ghana àti kìíní tó fi ẹ́ sí watch list tá gba tí mo tẹ̀lé ẹ, o gbé àlè ẹ Ọ̀kanlọ́mọ the other city, o gbé àlè àṣẹ tó ń fẹ́ di ọlá, o gbé, o tún bú mi lójú ẹ̀ nínú mọ́tò. Báwo ló ṣe dára nù báyìí? Báwo ló ṣe ṣe kinní kan báyìí? Níjọ́ ta tó tajọ jókòó sórí bẹ́ẹ̀ tó fẹsẹ̀ ń tì díẹ̀, mo tún gbá ẹ lẹ́sẹ̀. Àṣé mi ò mọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín. It was later lè pọ́ tó àṣírí tu yẹn náà tún máa bú mi, á tún máa bú mi. Ẹ go and sit down. Ẹ kinní kan, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo nǹkan tó ń sọ sí mi, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Pàtó yá ni mo block ẹ̀. Á máa kọ̀wé sí mi tó bá ṣe nǹkan tó sọ lójú wọn. Wàá tún máa sọ pé ìwọ fẹ́ dóbò o fẹ́ gbogbo gbogbo wo. You don't even want to know gbogbo àwọn ará Ìlọrin tó ń fẹ́, gbogbo gbogbo bẹ́ ṣe ń dóra yín àtàwọn tó wà lé ọkọ nù wọn tán lọ ń lo ẹ̀ àbí tó oníkèmí máa borí. Ìwọ ń ṣe ṣìnà ṣoná tí.
Ẹ̀yin ará Ìlọrin, ṣóòótọ́ ni wọ́n ní gbogbo àwọn ìyàwó yín lọ́kàn lọ́mọ tí bá sùn tán lórí fóònù? Ṣóòótọ́ ni? Èmi ò mọ̀ o, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni mò ń béèrè o. Ṣóòótọ́ ni, ẹ̀yin ará Ìlọrin?
Ọmọ gẹ́ẹ̀ kan tó pè é bí 70 times nígbà kan tó lòun lóyún, tí mo ní kó máa gbé bọ̀, abógbàgbé tó sọ fún ẹ pé Ọ̀kanlọ́mọ mo mọ̀ ẹ́, owó woman yẹn ló fẹ́ ná, tó ní irọ́ ni, irọ́ ni, tó ní òun mú ẹ̀, òun mú òun jọmọ. Wá sọ fẹ́mi ẹ nàfi tó mi eré ṣe nàfi gbàǹkàdíkà ẹ wà, you go explain, you go explain tire. Ṣòbó ti gbalé fún níyànà padà dí ọlá náà, ṣòbó ti gbalé kíkẹ́ wá ń fún ẹ, ó tiẹ̀ wá bẹ̀rù Ọlọ́run kọ́ wá mú nǹkan mi, wọ́n bóyá wọ́n fi nǹkan sínú tíì mi tí mo sùn mọ́jú, gbogbo tó fi ń pè ẹ́, tèmi àti ọmọ ẹ̀lẹ́yìn jọ sùn sọ́dọ̀ Kíkẹ́, tó fi ń pè ẹ́, òun àti Kíkẹ́ ń pè ẹ́, wọn ò jí mi. Ọlọ́run á dáa. Kíkẹ́ ti torí owó kò sòótọ́ ọ̀rọ̀. Ọ̀kanlọ́mọ, Ọlọ́run á dáa láàrin èmi àti ẹ. Ọlọ́run nẹjọ́ dá gan gan tó bá yẹ pé kí n tẹ̀lé ẹ o. Ọ̀kanlọ́mọ, ah, ikú tó ní mi tí n bá kú yẹn, ṣé bí mo ti mú divorce letter fún ẹ, olóò sign ẹ, ò dúró ni. Mo ti fún ẹ divorce letter, o ní ò ní gbà. Mo ní kó sign ẹ, ó ní kálukú máa lọ, tí n bá máa kúkú yẹn kí n kú. Olóòfẹ́ ó ní máa parí ìwé yẹn. Èmi dẹ̀ wá ń fi ọkọ̀ kan sọ fún ẹ ń sìn pé ibi tí mo ṣe dé bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ dé. I'm not going anywhere. Mi ò bẹ́ lérí o, mi ò bẹ́ lérí o. Ṣó mọ̀ pé ńgbà kan gbà tí mo wà Naija, Ọ̀kanlọ́mọ, àyákò ẹ̀gan, ṣó mọ̀ pé tìmí mọ́ta Nàìjíríà? Ó mọ nǹkan tó ṣe mí lọ́jọ́ yẹn tí mummy sí mi fẹ́ mú mi. Ó ní mo lọ party, mi ò lọ party, èmi nìkan máa wà nílé. Mummy sí mi lọ fún mi lóògùn, mo kò wọ́n rìn lọ báyìí, mo dẹ̀ ń sọ̀rọ̀ because mo ṣẹ̀ṣẹ̀ IVF, kò work. Mummy sí mi, àbúrò ẹ pè ẹ ò lérí òun lè ka. Mummy sí mi dẹ̀ sọ pé kò sí ní wọlé, kò lè sùn sọ́dọ̀ òun, àwọn kọ́ àmọ́ ẹ̀dá àwọn olóògùn ni. Níbo ló gbẹ́? Mi ò rìnrìn kùnrin. Tó bá jẹ́ pé ẹni tó rìnrìn kùnrin ẹ SK champion, ṣebí orí íńtánẹ́ẹ̀tì ló ti sọ. Mi ò lè sọ pé yàrá bóyá blue ní curtain yàrá ẹ̀. Ẹ̀yìn Mohammed gan, mi ò lè sọ pé green ní curtain yàrá ẹ̀. Èmi descend solo, èmi pẹ̀lú Mohammed. Oní Mohammed yìí ṣe kínní. Oh my goodness, Ọ̀kanlọ́mọ, as you dirty ni heart ẹ dirty. As you dirty ni heart ẹ dirty. Ha, ṣó ní gbogbo nǹkan tí mo sọ yìí, tí bá parọ́ mọ́ ẹnìkan ló kù. Níjọ́ tó nà mí ní aram àbí yà ní Kaaba tájọ lọ ṣe kínní, ó nà mí, ó gbá mi létí. Kí ló fàjà? Torí pé mo sọ pé Kudifọ́lì.
Ọ̀kanlọ́mọ, ó tún nà ìyàwó ẹ ní Kaaba nílé Olúwa. Ah, yóò dáa, yóò dáa, yóò dáa, ah, yóò dáa.
Ó wò mí báyìí, ó ní kíni, ó ní kíni Kudifọ́lì, ó ní kò ní Kudifọ́lì ò ní gbérí tí ò bá torúkọ wò bá sí mbẹ̀. Mo dẹ̀ sọ fún yẹn pé Ọ̀kanlọ́mọ, kíni ṣáàfà nìwọ yìí? Ó tán tó nà mí. Rántí pé àáfà Ọpẹ́yẹmí tó wà ní Abẹ́òkúta, wọn lọ́dẹ bá wa ń bẹ̀, ó tán ń bẹ̀ mí o, tó rè lè má parọ́ o, ò mọ̀ ọ̀rọ̀ pa. Ọ̀kanlọ́mọ, àwọn èèyàn mọ̀ pé onírọ́ nìyẹn.
Wàláì, that's why tí Saheed bá ń pè ẹ́ lóní lọ́ra Amẹ́ríkà, má kọ́ máa rẹ́rìn-ín. Ìwọ àti Saheed kò sí kankan tó yàtọ̀ nìyí. Nǹkan tí mo sọ lọ́jọ́ kìíní àná nìyẹn fún whoever tó record mi. Mo sọ pé ọkàn bú Saheed ni. Ìwọ àti Saheed àtọkọlọmọ, the same thing nìyí. You are all liars, but ẹ bá Ọlọ́run bẹ̀. Bó jẹ́ ibikíbi tó ẹ máa rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Yìí tó ṣe sọ́dọ̀ tèmi sì lèmi sọ. Ó ní ọkọ ìyá ọkọ níyàwó. Ìgbà tí mo fẹ́, ó rántí pé mò ń treat infection. Dókítà Adébẹ̀sọmọ kọ́kọ́ sí ẹni Dókítà Tóyìn, ó parọ́, ó ní kíní kan. It was later ló wá sọ pé ara ìyá Kọ̀yúmù ló ti kó. Tó ń sọ fún mi pé mélòó ni mo fẹ́ sọ, mélòó mo fẹ́ rò. Ìwọ oníranù, wọ lábàṣà.
Ah, Ọ̀kanlọ́mọ, ó tún kó infection, ó tún ní ara ìyá Kọ̀yúmù. Ọlọ́run máa ṣàánú wa o. Ah, kí ló kan àwa yìí? Ẹ jẹ́ ajá máa gbọ̀nà.
Ó pèrè ẹ̀ láàfà. Wàláì, Ọ̀kanlọ́mọ, kò sí nǹkan kan tí mo rí tí mo lè sọ pé àfà. And that is àfà, that àfà ló jẹ́ kí n fẹ́. Àti àwọn èèyàn tó dúró oní èmi ń fẹ́ bàbá Malik. Tí n bá ń fẹ́ bàbá Malik, ò ní dúró. Mo tún ní kó pe nọ́mbà ìyàwó ẹ̀. Ìwọ gan ò ní bá mi. Tó bá ṣe pé ọ̀rọ̀ tí ṣíàmánù sọ, ọ̀rọ̀ bàjẹ́ tó sọ pé oníranù ní Kúdí, Ọlọ́run á dẹ̀ bí ṣíàmánù Gbadéyànká. Gbogbo nǹkan tó sọ, ṣọmọ pé ó pè ní tó pè é níjọ́ yẹn, ó pè é ló bẹ̀rẹ̀ sí ń sọ kàtìkàtì. Àǹtí Rísínà, gbogbo nǹkan tó ṣe, tó bá ṣe àwọn lọ́sí mi lọ́nà, mi ò ní pàdé ẹ̀. Ṣùgbọ́n oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣòro rántí pé bàbá Oníkìjìpá sọ fún ẹ, ó ní Sákírù, Sákírù, nígbà tó gùn tó gbé bàbá yẹn tó ń ṣépè fún ọ̀hún ọmọ ẹ̀, tó ń ṣépè fún ìyàwó ẹ̀, ó ní Sákírù, bó o ṣe ń ṣe yìí, ó rò bí bó ti ń ṣe ní Nàìjíríà ló ṣe ṣe. Àwọn ọmọ ọ̀hún wọn máa ń fìyà jẹ wọn. Tó fi sọ pé rédèrèdè ló bá bọ̀. Ṣó rántí? Ó wá farabalẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, mò ń gbà mọ́ra, mò ń rọlá ìyá ẹ̀ mọ́ ẹ lára. Wàá bú ìyá mi, ó tí èbè rù kú tẹ̀ bá tẹ̀ wá tẹ̀ ń ṣe wèrè fẹ́mi, ó tún mú ìyá mi mọ́, ó fẹ́ wé ó rántí. Òun náà oní kọ́ máa lọ lé ọkọ wọn, oníranù ni wọ́n, wọn ò gbélé ọkọ mo dẹ̀dẹ̀ lóhùn pé wọ́n gbélé ọkọ wọn. Ó ṣe ní ìyá tí wọ́n fi bí ẹ wọ́n bí yẹn yìí méje. Mo àṣẹ́sò and mo aṣọ ní anybody tó ń sọ pé ẹ̀yìn olóríire ni ìyá tèmi, ìyá tèmi ò ṣe olóṣì èèyàn. Ṣó mọ̀ pé ńgbà tó lé wọn lákọ̀ọ́kọ́, àwọn èèyàn gbọ́ tú ìyá gbọ́lá wọn, Tinubu wọn tó yẹn sọ, tí Saheed tó ń sọ abọ́ta, mo bẹ́ẹ̀ package ẹ̀. I'm not packaging anything. Òun gbàyàn sílẹ̀, àbọ̀ gbàyàn sílẹ̀ láti lọ́lẹ̀, ó ṣe sanwó náà, wọ́n jáná mọ́ ẹ lórí. Ṣó mọ̀ pé àyìnbóye tó máa pe orúkọ mi tó máa lọ, tí o bá lo orúkọ mi, tí o bá lo orúkọ mi, wo àwọn ẹ̀wọ̀n ẹ gbélégbé. Ṣó mọ̀ pé ó mọ signature mi? Ó mọ̀ pé ó mọ signature mi sign. Tó o bá try ẹ, anything tó bá lò lẹ́yìn mi, Ọ̀kanlọ́mọ, ah, fight máa ṣẹlẹ̀ gidi gan, fight máa ṣẹlẹ̀ gidi gan. Mi ò kọ̀. Ó mọ̀ pé o ti lérí pé ọ̀tá mi máa kú, and I'm ready for you anytime. Ṣọ̀rọ̀ tí ti máa ń send ẹ̀, ó mọ̀ gbà tó ti o ti hurt mi, tó ti hurt mi, ti máa ronú, tí máa gbà, tí máa gbà, wàá sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Ó mọ iye ọdún tí mo fi jù ẹ lọ, mi ìwà rò yẹn, màá tún máa bẹ̀ ẹ́.
Ní ṣó mọyọ ọdún táwọn fi jù ẹ́ lọ? Ó tún wá na ẹni tó jù ẹ́ lọ, àǹtí ẹ̀, mọ́mísí ẹ̀. Kò dáa, kò dáa rárá. Tí ànábì bá na Khadija, ah, Islam ò ní débi tó dé yìí. Khadija rèé, ọdún 15 years ló gbà lọ́wọ́ ànábì. Ẹ ànábì wùwà pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ ní ìwọ wá na ẹni tó jù ẹ́ lọ. Hábà, Ṣakiru, kò dá o.
Owó ló máa ṣe mí, màá tún kúnlẹ̀, màá tún bẹ̀ kí peace lè rìn. Níjọ́ tí kò yún mi ṣe bẹ́ẹ̀ dè kan ti fẹ́ lọ sásàlà tó ti múra cake. Kí ni ọ̀rọ̀ tí mo sọ? Ó gbé mọ́líkà sórí kíní, mo dẹ̀ sọ fún ẹ pé ah, wọn tí kò tí sásìkò tó ń wọ school, àwọn tó wà bí wọ́n máa járọ ẹ̀. Wọ́n mọ yóò tí wọ́n kàn yín lọ ṣe seminar ni. Onímọ̀ mọ́líkà ti wọ Cape University kìíní kan. Àwọn ọmọ school ọmọ yẹn pè ó dà pọ́n, àwọn ọmọ yẹn challenge ẹ̀. Ó ní láyéláyé, ṣé wọ́n ló bá ń bí wọn ni? Ìwọ ló bá ń bí wọn ni? Má dàárín ìwọ̀n àtọmọ ẹ̀rú nítorí pé mo sọ.